Látàrí pé ó ba àáfàá lórúkọ jẹ́ nílùú Ìlọrin, Ta-ni-Ọlọ́run di èrò àtìmọ́lé. Ilé-ẹjọ́ Májísíréètì kan ní ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara kún díẹ̀ ẹnu ní Ọjọ́bọ̀, oṣù kẹjọ ọdún 2023 látàrí ìgbẹ́jọ́ ọkùnrin kan tí í ṣe Adégbọlá Abdulazeez tí ọ̀pọ̀ mọ̀ sí Ta-lọ́lọ́run. Ta-lọ́lọ́run ni wọ́n pè lẹ́jọ́ fún ẹ̀sùn ìgbìmọ̀pọ̀, ìtàbùkù, bíba ẹ̀sìn jẹ́, ìbanilórúkọjẹ́ àti dídá rògbòdìyàn sílẹ̀ èyí tó lòdì sí abala òfin 97, 210, 392 àti 114. Adájọ́ fún ìgbẹ́jọ́ náà, ìyẹn Májísíréètì Mohammed Ibrahim, ló kéde pé kó wà ní àtìmọ́lé fún 50 ọjọ́ kí ìgbẹ́jọ́ tó tẹ̀síwájú ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2023. Ṣe ni àwọn ọ̀dọ́ Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tú yáyà síta tí wọ́n sì ń kọrin wípé Ta-lọ́lọ́run wọlé lọ bí àwàdà bí eré àti orin bíi gbogbo ọ̀tá Ìlọrin kí wọ́n máa lọ sí Òkè Kúrá, ìyẹn ọgbà ẹ̀wọ̀n nílùú Ìlọrin. Ọdúnladé Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.